Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ah, ó ga ọ, ẹni lórí òní fìlà. Kí ló dé tó fi jẹ́ pé àwọn olórí ibú obìnrin, àwọn náà máa ń bọ́ sí ọwọ́ ọkùnrin tó dáa? Àwọn obìnrin tó dáa, àwọn obìnrin alálùbáríkà, wọ́n máa ń bọ́ sọ́wọ́ ọkùnrin èṣù. Bó ṣe wo Olódùmarè ló ń ṣọlá. Lóòótọ́, ẹ̀yin obìnrin, lóòótọ́ ni wọ́n sọ pé ẹ abusive, abusive, ẹ abuse àwọn ọkùnrin náà nínú marriage o. Tí obìnrin bá ṣẹ̀, wọ́n á ní kẹ́ kúrò nínú marriage. Ọkùnrin ńkọ́? Níbo lọkùnrin fẹ́ lọ? Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́ ń bully ọkùnrin, ṣe mọ̀ pé ẹ̀yin ò ní kúrò nínú ilé, torí ẹ̀yin lẹ́ ń bully ọkùnrin yẹn. Ọkùnrin dẹ̀kẹ̀rẹ́ ló kọ́lé, kò ní lè fi ilé tó kọ́, kò ní fẹ́ fi sílẹ̀ ẹ́. Ṣùgbọ́n ẹ̀yin, wọ́n á ní à torí pé ẹ̀yin ni obìnrin, ọkùnrin ló máa fi lélẹ̀ fún yín, ọkùnrin dẹ̀ ló kọ́lé ẹ̀. Ẹ̀yin náà ń bully àwọn ọkùnrin. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà ń bully àwọn ọkùnrin o, torí gbogbo àwọn tó ń sọ pé kinní kan, mo fẹ́ kẹ́ gbọ́ kinní. Ẹ̀yin náà ń bully àwọn ọkùnrin.
Hello, Àǹtí Yínká. Mi ò lè send mi tẹ̀ mú ilé tí mo fẹ́ send. Marriage is not by force. Kó torí Ọlọ́run, kó torí Ọlọ́run, kó torí àwọn ọmọ wọn.
Wọ́n kúrò ní marriage.
Ètò jẹ́ Mùsùlùmí tó bá gbàgbọ́ nínú Quran, tó gbàgbọ́ nínú Ànábì, kó jọ torí Ọlọ́run, kó torí àwọn ọmọ ọmọ, kó kúrò nínú ilé ìgbéyàwó tí tó mú wàhálà dání. Tó bá jẹ́ Christian ni, kó gbàgbọ́ wípé nǹkan ṣì wà ní future. Táwọn ọmọ ẹ̀ bá di nǹkan nílé ayé, òun náà ọkàn ẹ̀ á balẹ̀, á mọ̀ pé yes, ìdùnnú ẹ̀ lásán gangan gan ni ìdùnnú àwọn ọmọ ẹ. Ti torí Ọlọ́run, kó torí Ọlọ́run, because inú mi ò dùn. Mi ò pè yín rí, mo kàn máa ń wo program yìí ni, àmọ́ ọkàn mi ń gbọgbẹ́ pé kí ló ń ṣẹlẹ̀ sáwọn obìnrin. This is too much.
Ọkọ tèmi náà ń gbọgbẹ́, ọkọ mi ń gbọgbẹ́ pé àwọn ọkùnrin náà ń jìyà. Ta ló fẹ́ ra àwọn ọkùnrin padà? Ọkọ mi ń gbọgbẹ́ àti ẹ̀rọ àwọn tó ń sunkún fáwọn obìnrin, ṣùgbọ́n ta ló máa sunkún fáwọn ọkùnrin? Àwọn ọkùnrin kan náà ń jìyà nínú ìgbéyàwó. Ọkọ mi ń gbọgbẹ́. A ti rí ọ̀pọ̀lọpọ̀ tó ń sunkún fáwọn obìnrin tó ń jìyà nínú ìgbéyàwó, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn obìnrin wèrè kan náà wà, àwọn obìnrin èṣù kan náà wà tí wọ́n ń fìtìná tí àwọn ọkùnrin. Obìnrin nìkan kan náà abuse nínú ìgbéyàwó. Tí ọkùnrin bá máa abuse ọkùnrin, kí ni ọkùnrin máa ṣe? Ọkàn mi gbọgbẹ́, mò ń sunkún fáwọn ọkùnrin tó ń jìyà nínú ìgbéyàwó. Ẹ má jẹ́ ká tanra wa, àwọn obìnrin náà fojú àwọn ọkùnrin rí nínú ìgbéyàwó. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, because gbogbo all eyes now, gbogbo èèyàn focus lórí obìnrin. Àwọn ọkùnrin náà ń jìyà nínú ìgbéyàwó, wọn abuse wọn. Ìkan lè rí ta play lánàá yìí, nígbà tó bá kó ọmọ mẹ́ta lọ sílùú òyìnbó. Ẹ wo bí obìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ lórí show bí àṣà. Ó bá kó ọmọ mẹ́ta lọ sílùú òyìnbó, ó fi orúkọ ọkùnrin míì fi ṣe witness nígbà tó ralẹ̀. Ó forúkọ ọkùnrin míì fi ṣe witness nígbà tó ralẹ̀, tọmọ náà ralẹ̀. Ṣé ìyẹn ò ju bully lọ? Ìyẹn ò ju abusive marriage lọ? Tó bá jẹ́ pé the other way round ni, ìjẹ́ obìnrin yẹn lè gbárù ẹ̀ kí ọkọ ẹ̀ lọ ra property, kó má sí orúkọ ìyàwó ń bẹ̀, kó sórúkọ orúkọ obìnrin míì wà ń bẹ̀, kó wá sọ wípé ah, kí ọkọ ẹ̀ wá máa fún ní kó wá máa defend pé ẹ torí ẹni tó jẹ́ witness òun ni obìnrin yẹn? Ṣé obìnrin lè gbárù ẹ̀? Ẹ̀yin obìnrin náà, ẹ̀ ń bully ọkùnrin nínú ìgbéyàwó. Ẹ̀yin obìnrin náà, ẹ̀ ń abuse obìnrin, ẹ̀ ń abuse ọkùnrin nínú ìgbéyàwó. Ó dùn, àwọn obìnrin máa ń sunkún, a dẹ̀ máa a máa a máa a máa a máa wà very, a máa ń play victim. Èmi sọ fún yín wípé bí gbogbo èèyàn ṣe ń sọ wípé say no to abusive marriage, mo mọ̀ pé obìnrin lẹ focus sí. Ẹ jọ, ẹ shift focus náà, kẹ́ focus lórí ọkùnrin. Àwọn ọkùnrin kan náà ń jìyà nínú ìgbéyàwó. Ojú àwọn ọkùnrin kan ń rí. Bí gbogbo yín ò bá tiẹ̀ rí kankan, ẹ rí ti ṣóòtà ṣe lánàá. Ojú àwọn ọkùnrin kankan rí. Àwọn ọkùnrin náà wà tó ń tán abuse nínú marriage, emotional, psychological abuse, even physical abuse. Àwọn ọkùnrin míì ń jìyà nínú ìgbéyàwó. Tí obìnrin wá ní wípé tóbìnrin bá ń jìyà, wá ní kóbìnrin lọ. Tọkùnrin bá ń jìyà, ọkùnrin ló máa nílé. Ọkùnrin, ṣé obìnrin máa lè kúrò nínú ilé fọkùnrin tó ń fìyà jẹ? Ṣe mọ̀ pé ọkùnrin tí ẹ sì lè kúrò, àmì obìnrin lè kúrò nínú ilé, sọ pé òun fẹ́ lọ kó sọ́dọ̀ àwọn parent òun bẹ́ẹ̀. Ọkùnrin tí obìnrin wá ń fìtìnà tí tó ń fìyà jẹ nǹkan ìjọ, òun lè kúrò nínú ẹ̀?
Torí obìnrin yẹn ò ní fi lélẹ̀ fún ọkùnrin, ò dẹ̀ nílè kúrò ní ẹ̀sọ́ ọkùnrin yẹn. Ọkùnrin máa máa jẹ ìyà yẹn, á jẹ́ dọ́ba ni. Awé obì kan àjẹdọ́yọ̀ ni. Ọkùnrin náà ń jìyà nínú ìgbéyàwó. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí abusive marriage, ẹ jọ̀ọ́, ọkùnrin náà ń jìyà nínú ìgbéyàwó. Ẹ máa mú tọkùnrin náà mọ́. Ẹ má jẹ́ ká ṣojú ìṣáájú, ẹ má jẹ́ ká ṣe sentiment. Ẹ rí ìta ṣe lánàá, ẹ rí pé obìnrin yẹn ń bully ọkùnrin yẹn ni. Tó bá jẹ́ pé obìnrin ló ṣẹlẹ̀ sí, mo dẹ̀ dúpẹ́ bí gbogbo àwọn abiyamọ ṣe rally round ọkùnrin yẹn, bí gbogbo àwọn abiyamọ ṣe contribute sí kinní yẹn. Èèyàn bẹ́ẹ̀ kó ọmọ mẹ́ta lọ sílùú òyìnbó. Tẹ́lómi bá rírú ẹ̀, a máa ṣọpẹ́ ni, a máa ṣọpẹ́ ni. Èèyàn fún ìyá ẹ ní owó oúnjẹ 10,000 for one year. Ó ní ẹ oṣù 6 péré ló fi fún, kódà kó fún un lọ́jọ́ kan. So àwọn obìnrin tí wọ́n burú náà máa ń bọ́ sí ọwọ́ ọkùnrin dáadáa. Àwọn obìnrin tó really nídìí ọkọ wọn ń bọ́ sọ́wọ́ alálùbáríkà ọkùnrin. Ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin ọkùnrin, obìnrin onífìtìnọ́tì, ẹ jẹ́ pàṣẹ fúnjà lọ, ẹ kúrò. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ burú, tí ẹ tẹ́ ń maltreat ọkùnrin, tẹ́ ẹ tí ready fúnlé ọkọ, ẹ kúrò. Àwọn obìnrin alálùbáríkà wà ń ta. Ẹ wò, ẹ jẹ́ ń play ẹ̀ fún yín. Àwọn obìnrin alálùbáríkà wà ń ta. Àwọn obìnrin kan ready ẹ, àwọn obìnrin kan ready. Àwọn obìnrin alálùbáríkà kan wà ń ta tó jẹ́ wípé wọ́n máa kẹ́ ọkùnrin lójú. Fún for example, ìta ṣe lánàá, ẹ wo obìnrin kan.
Hello, Àǹtí Yinka.
Ẹ wo.
Àǹtí Yinka, mo ṣe gbọ́ program yìí tán ni.
Ṣe rí kóńké ni?
Mi ì bá ní life, mo kàn lọ wo.
Ṣe gbọ́?
In fact, mi tí ẹ mọ nǹkan tí mo lè sọ.
Ṣe gbọ́?
Mo kàn ń sunkún ni pé àwọn míì ló nírú luck yìí láyé. Èmi ṣe ń dààmú kiri.
Ẹni tó gba kọ́ ọmọ mẹ́ta tó wo ọkùnrin yẹn tú ẹ bóyá kò ṣe nǹkan kan, òun lóbìnrin kan sunkún lé lórí pé òun ò tiẹ̀ rírú ẹ̀. Ẹni tó bá kọ́ ọmọ mẹ́ta, ẹ wo, ṣètìrí obìnrin kan ló sọ pé
Mi ò bá yín sọ̀rọ̀ rí ara wọn.
Ṣe gbọ́?
Amẹ́ríkà ni mo wà. Wà pẹ̀lú wọn tí wọn bá mind.
Ṣe gbọ́?
Ẹ jọ̀ọ́, Sister Yinka.
Tí ó ní tọkùnrin yẹn ò bá mind, Amẹ́ríkà lòún wà, òun ready fọkùnrin yẹn. Tó mì pé gbogbo ẹ̀yin obìnrin onífìtìnọ́tì, ẹ̀yin obìnrin tí ẹ máa ń push ọkùnrin náà tó fi máa ń gbé, tó fi máa ń behave like an animal, ẹ̀yin tẹ máa ń bring out the beast in men, ẹ̀yin tẹ máa ń bring out the beast tó wà nínú in men, the beast in man, ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ pàṣẹ fújà lọ, ẹ kúrò nínú ilé, ẹ kó sì dànù, kẹ́ jẹ́ káwọn obìnrin alálùbáríkà, àwọn tí wọ́n ready, àwọn tí ìyá ọkọ ti jẹ, tójú wọn ti gbọ́, tó ti gbọ́, ẹ jẹ́ kó wọlé. Ẹ̀yin obìnrin onífìtìnọ́tì, torí pé tẹ bá ń bully ọkùnrin, tẹ bá wà busy fọkùnrin, ọkùnrin ò lè lọ, ó máa wà perpetually sínú marriage yẹn torí òun ló kọ́lé. Ẹ̀yin lẹ lè bọ́ta, àwọn ò lè bọ́ta. Ẹ kó sì dànù, kẹ́ jẹ́ káwọn alálùbáríkà obìnrin wọlé. Torí à ń sunkún pé káwọn obìnrin lọ, èmi náà bọ́kùnrin sunkún torí ibi abí ẹrú la bí ọmọkùnrin náà ń jìyà nínú marriage, ọkùnrin náà ń jìyà. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́. Anyway, the next show, gbogbo ọkùnrin táwọn náà tó ti bully nínú ilé ìyàwó, gbogbo ọkùnrin tó ti bully nínú marriage, gbogbo ọkùnrin tó ń face abusive marriage, ẹ̀yin náà ẹ bọ́ tẹ wá sọ̀rọ̀. Ṣé mo pé jọ́ta ṣe tóbìnrin, gbogbo wọn náà bọ́ síta tán pè tán sọ̀rọ̀ táwọn èèyàn pity wọn. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà nínú abusive marriage, mo fẹ́ ṣe show fún yín níjọ́ Saturday, níjọ́ Sunday. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà nínú abusive marriage, mo fẹ́ ṣe show fún yín níjọ́ Sunday. Ẹ̀yin náà ẹ bọ́ síta wá sọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn ayé mọ̀ pé àwọn obìnrin yín náà ń bully yín. Ẹ jẹ́ káwọn ayé náà mọ̀ wípé ẹ̀yin náà wà nínú abusive marriage. Ẹ jẹ́ káwọn ayé náà mọ̀ wípé ẹ̀yin náà ń face emotional trauma, emotional problem. Ẹ má jẹ́ káwọn èèyàn kan jẹ yín máyé. Kò ń ṣe ọkùnrin nìkan ló níwà burúkú. Èmi ò ever fọwọ́ sí kọkùnrin náà obìnrin, ṣùgbọ́n àwọn obìnrin náà, ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká bá wọn wí kí wọ́n má capitalize lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n fi hùwà ibi. Àwọn ọkùnrin náà kan dẹ̀ wà tí wọ́n wà nínú ìpayín keke tí wọ́n pè ní ìgbéyàwó. Ẹ bọ́ síta kẹ́ wá sọ̀rọ̀, torí tíyàn bá dákẹ́, tààrẹ á máa dákẹ́. Tí a bá gbé ìta gbé wá ní àná jáde, kò sẹ́ni tó máa mọ̀ pé irú ọkùnrin yẹn ń go through. Obìnrin yẹn dẹ̀ ti wá sórí show. Mélòó mélòó àwọn obìnrin tó ti máa wá, tó ti máa wá sọ oríṣiríṣi nípa ọkọ wọn, ṣùgbọ́n tí a ò ní access sí. Ẹ̀yin ọkùnrin náà, Ẹ téèyàn bá dákẹ́, tàrí a bá dákẹ́. Ẹ̀yin náà sọ̀rọ̀ síta. Ẹ jẹ́ káwọn ayé náà rí wípé ẹ̀yin náà ń face abusive marriage. Ẹ jẹ́ káwọn ayé náà rí pé wọ́n ń bully ẹ̀yin náà. Ẹ jẹ́ káwọn ayé náà tiẹ̀ rí àwọn ìwà tí àwọn obìnrin yìí ń wù. Ẹ jẹ́ ká jọ sọ níjọ́ Sunday. Ẹ pàdé mi. Ire o, ó dàbọ̀. Ọkùnrin náà ń jìyà nínú marriage. Ọkùnrin náà ń jìyà, kò sẹ́ni tó máa support. Ẹ bá wa support ọ̀rọ̀ àwọn náà ń jìyà.